وفاكهة مما يتخيرون.
Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
ولحم طير مما يشتهون. وحور عين كأمثال اللؤلؤ المكنون. جزاء بما كانوا يعملون. لا يسمعون فيها لغوا ولا تأثيما.
Àwọn ti wà ókè.
إلا قيلا سلاما سلاما. وأصحاب اليمين ما أصحاب اليمين. في سدر مخضود وطلح منضود وظل ممدود وماء مسكوب. وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرش مرفوعة وفرش مرفوعة. إنا أنشأناهن إنشاء فجعلناهن أبكارا عربا أترابا لأصحاب اليمين. ثلة من الأولين وثلة من الآخرين. وأصحاب الشمال ما أصحاب الشمال. في سموم وحميم وظل من يحموم لا بارد ولا كريم. إنهم كانوا قبل ذلك مترفين. وكانوا يصرون على الإثم العظيم. وكانوا يقولون أئذا متنا وكنا ترابا وعظاما أئنا لمبعوثون.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الكريم سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين وعلى من بعدهم بإحسان إلى يوم الدين. أما بعد. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tí ó fún wa láǹfààní ká jẹ́ mùsùlùmí, torí pé bí ọba sòun náà kò sẹ́lòmíì. Ọba yìí a dúpẹ́ fún un torí pé a mọ̀ lóore ipò ṣe wá ní mùsùlùmí. A sì tọrọ kẹ́gẹ̀ fún ọ̀gá wa àgbà tá a lọ́gàá méjì tí ń jẹ́ àná Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tọ́lọ́run bá fi àpọ́nlé sí gbogbo ìgbésí ayé ẹ̀. Ọlọ́run bá wa kí àná Muhammad, ó sì bá wa kẹ́ gbogbo àwọn mọ̀yánmọ́yán tí wọ́n bá nàbì lò ayé nínú àwọn alápọ̀nlé ẹ̀dá àti gbogbo àwọn èèyàn tí wọ́n tún dé lẹ́yìn wọn. Ọlọ́run dákun bá wa ṣàlékún dáadáa fún wọn. A tún ń fi àsìkò yìí ṣàdúrà fún gbogbo àwọn ẹni Ọlọ́run, pàápàá àwọn àfáà tí wọ́n jẹ́ ẹ̀ṣà nínú ayé tọ́lọ́run bá yàn tiwa, látòrí Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori, Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Bàbá wa Fadilatu Sheikh Kamaluddin Al-Hadabi, Ọlọ́run bá wa kẹ́ wọn. Bákan náà ni bàbá wa Sheikh Yusuf Al-Abhaji, Ọlọ́run bá wa kẹ́ wọn. Khasatan ládàáyẹrí Maulana Sheikh Mustapha Saglulu Sanusi, Ọlọ́run bá wa kẹ́ wọn. Kárí gbogbo àwọn àfáà tá a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn àtàwọn tí wọ́n wà láyé, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, jọ́gùn lẹ́mìí kan sí lálàáfíà lọ́la la ilaha illallah. Àtúnwá ń kí àwa tá a jọ wà lórí ètò, tá a jọ olólùfẹ́ ẹ̀sìn, olólùfẹ́ àná Muhammad, wípé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Naam, a rí wípé eléyìí náà à ń ṣe Láti máa fi ìdí studio wa yìí, láti máa fi múlẹ̀ díẹ̀díẹ̀, torí pé iṣẹ́ ń lọ lórí ẹ̀. So ibi tá a wá ń lọ, Ọlọ́run dákun ràn wá lọ́wọ́ lórí ẹ̀, torí pé iṣẹ́ náà sì ti pọ̀. Báwa náà bá rí, a rí i pé Ọlọ́run ti náwó díẹ̀ tí, torí pé gbogbo ń tọ́lọ́run bá ná kékeré náà ní lọ́dọ̀ Ọlọ́run, lọ́dọ̀ àwọn èèyàn ni ó ti di ńlá. So gbogbo ìrànlọ́wọ́ tá a sì bùkátà ń bẹ, Ọlọ́run dákun, àmọ́ agbára rẹ̀ ká, agbára rẹ̀ sì gbé, ó sì bá wa ṣe nírọ̀rùn lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. A ní pẹ́, torí pé a kàn ń fẹ́ fà àwọn eléyìí máa ṣe test run, àbí kílẹ̀ tí máa pè é ṣe bẹ́ẹ̀ náà ni kọlọ̀ ń bá wa gbà á. Àmọ́ n ta kàn fẹ́ sáré gbára wa níyànjú lé lórí, òun náà ni kẹlmẹ̀tù alkhimar. Khimaru yìí, mo ti mẹ́nu bà nínú wáàbù tí mo ṣe ní Risala TV kẹ́yìn. Àmọ́ ẹnìkan wá béèrè ìbéèrè kan tó wá bùkátà kí n tún ṣàlàyé eléyìí, kí n fi kún kó tún lè máa jẹ́ ẹ̀kọ́. Pàápàá á tún ráwọn àǹfààní kan lábẹ́ rẹ̀ tí ó sì ṣàǹfààní fún àwa obìnrin tá a fi mọ̀ báwo ló ṣe yẹ ká ṣe, pàápàá ìmúra wa, báwo ló ṣe yẹ kó rí nígbà tá a bá wà níwájú Ọlọ́run. So kọ́lọ̀ ń dákun kó ṣíjú àánú wò wá. Kí la ń pè ní khimar? Khimar òun náà ni nínú èdè. Ẹnìkan béèrè ìbéèrè wípé mo kàn tú, ó ní àfa yẹn, ó ní Arabiya is the problem. Báfa yẹn ṣe wí náà nìyẹn, kọ́lọ̀ ń bá mi ṣe dáadáa fún wọn pé èdè Lárúbáwá ló ń dà wá láàmú. Wọ́n ní a kàn sọ khimaru lédè ni, àsọ tá a bá ní kán maybe explanatory náà kọ́ ni wọ́n máa ń pè pé àmú wá ní istilaha. So mo wá fẹ́ mo wá ní lugatan wa istilaha kó tún lè yé wa, ká tún lè ráǹfààní mbẹ̀. So àtàrífù khimaru lugha, kí la ń pè ní khimaru lédè? Mo ti ṣàlàyé pé n tá ń pè ní khimar òun náà ni ìbòrú tí a máa fi borí. A sì tún gbọ́ àlàyé rẹ̀ lẹ́nu ìyá wa Aisha radiyallahu ta'ala anha lágbọ́, tí ó tún jọ yé wa dáadáa, tí ò ní já sí pé a kàn lo èdè Lárúbáwá tàbá a kàn lo nǹkan mi. Wọ́n mú khimaru yìí látara khamara, bí ká sọ yìí pé min khamara wajha. Tabalo khamara náà ni kéèyàn fi nǹkan bo nǹkan. Bóyá lápẹẹrẹ ká sọ pé khamara wajha, bóyá lápẹẹrẹ ẹni yẹn da nǹkan bo ojú, ó lè jọkùnrin, ó sì lè jọbìnrin. Wa khamara ina'ahu, tàbí ká sọ pé ó da nǹkan bo abọ́. Gẹ́gẹ́ bó jẹ́ pé nínú àdìsí ànábì sàlám, ó ní tá a bá fẹ́ sùn lálẹ́, ó ní khamiru aniyatakum, ẹ máa da nǹkan bo àwọn abọ́ omi, torí kí pàǹtí má lè kó sínú àwọn abọ́ omi. Káwọ́kọ́ mọ̀ pé n tá n pè ní khimar náà ni n tá n dà bo nǹkan. Ayé gẹ́tọ̀ náà ni ìbò n tá fi ń bo nǹkan. Bá a ti wí náà ló wà nínú tíra àfa àwọn àgbà táwọn àfa ahlùsùnà wal jama'a tí wọ́n kà kún, èyí tó tóbi pàápàá lọ́dọ̀ wọn nínú tíra èdè. Wọ́n ń pe tíra náà ní Lisanul Arab tí àfa wa Ibnu Manzur. Tá a bá lọ wọnú mẹ́ẹ̀dá khomara. Bákan náà tá a bá wọnú tíra èdè tá à ń pè ní Alqamusu Almuhit, Qamusu Almuhit yìí, tá a bá lọ wọ báàbù rọ faslul kha, bó ṣe wà ń bẹ̀ nìyẹn. Èdè nù ní. Tá a bá lọ sórí pé istilahan, ká fọ́ sí wẹ́wẹ́, ká fọ́ sí wẹ́wẹ́. Ìfọ́síwẹ́wẹ́ náà ní pé ma tughatti bihi almar'atu ra'saha. Ìfọ́síwẹ́wẹ́ pé ma tughatti bihi almar'atu ra'saha náà ni. Ẹ dákun, àwa jẹ́ ká mọ̀ yìí pé ṣe rí àwọn ètò yìí, torí pé kò sí nínú àṣà wa, pàápàá níbi tá a ti ń ṣe dáwà lọ́hùn, wípé ká máa sọ fáwọn èèyàn yìí pé ẹ máa bá wa share àbí ẹ máa bá wa like. Bọ́ eléyìí, bẹ́ẹ̀ bá ti ń bá wa share náà, lọ́lọ́wọ́n bó máa bá wa share orí ayé yín fẹ́yìn náà tí ò ní jìnnà. Kọlọ́mbà afẹ́ káwọn èèyàn kan rí àǹfààní lára ẹ̀. So ó wá ń túmọ̀ sí pé istilah tá a bá ní ká fọ́ sí wẹ́wẹ́ táfà yẹn ń sọ ni, òun náà ni ma tughatti bihi al-mar'atu ra'saha, náà ni ntóbìnrin máa lò tí ó fi bo orí rẹ̀. Ma tughatti bihi al-mar'atu ra'saha, kì í ṣe ma tughatti bihi al-mar'atu wajhaha. Nínú ìsìláhíyà rẹ̀, kì í ṣe ntóbìnrin ń dà á bojú, khimaru ni ntóbìnrin ń dà á borí. Àmọ́ nítorí pé à ń lò ó síbi tó tẹ́ wa lọ́rùn bó ti wù wá la fi ń pè ní khimar, là ń lò pé là ń lo khimaru fún niqab. Naam, tá a bá lọ wo eléyìí, a rí inú tírà kan tí wọ́n ń pè ní al-Matla. Tá a bá lọ wo inú page 22, a rí ń bẹ̀. Bákan náà wal Maghrib, tírà kan náà ń bẹ̀ tá à ń pè ní al-Maghrib. Tá a bá wo madatu khamara, istilaha tí àwọn àfa ẹ̀sìn tí wọ́n mú wá fún wa ń bẹ̀ nù ni. Báwo wá ní khimaru ṣe gbọ́dọ̀ rí tá a bá ń sọ̀rọ̀ yìí pé sifatuhu, yaani sifatul khimar, Báwo ni fọ́tò khimaru ṣe gbọ́dọ̀ rí? Yaani tara sayyidatu Aisha radiyallahu ta'ala anha, ìyá wa Aisha, ọlọ́mọba wa yọ́nú sí wọn, àwọn ni wọ́n á fẹ́ ṣàlàyé torí pé obìnrin làwọn, àwọn lè rálàyé ṣe lórí ẹ̀ dáadáa. Radiyallahu anha, ọlọ́mọba wa yọ́nú sí wọn. Wọ́n wá jẹ́ kó yé wa pé annahu yushtaratu fil khimari alladhi takhtamiru bihi almarha. Ó wà nínú májẹ̀mú tí wọ́n là kalẹ̀ lábẹ́ òfin ẹ̀sìn wa yìí wípé obìnrin, ìbòrí tóbìnrin bá fẹ́ lò, takhtamiru bihi almarha, tóbìnrin ó máa lò tí ó fi borí, báwo ló ṣe gbọ́dọ̀ rí? An yakuna la yura ma tahtuhu. Ó gbọ́dọ̀ já sí pé ìbòrí tóbìnrin fẹ́ lò, ó wà nínú májẹ̀mú yìí pé wọ́n gbọ́dọ̀ rí ìsàlẹ̀, ìyẹn ni pé ma tahtuhu, a gbọ́dọ̀ rí ọrùn rẹ̀, a sì gbọ́dọ̀ rí ara, ká máa wo ara ẹni yẹn níta. Ó wà nínú májẹ̀mú yìí pé an yakuna la yura ma tahtuhu, a gbọ́dọ̀ rí ara ẹni yẹn níta pẹ̀lú tó lò tó fi borí. Wa amma raqiqu, tabaníkà wò kòkè, báwo wá làwọn àbòrùn tó fẹ́lẹ́, tó transparent? Ó ní fa innahu la yastur shay'an, torí pé irú àwọn àbòrùn bá ní wọ́n ní bó nǹkan kan lára ènìyàn, la yusamma hijaban, a lè pẹ̀rú ẹ̀ ní hijab, káwá ní eléyìí bó nǹkan, èrí ni ò bó nǹkan kan. Wa innama ra'atuhu shaqatuhu, tí Aisha bá ríru àwọn àbòrùn bá ní níjọ́ tó ríru ẹ̀, ó fà á ya ni. Li'annahu lam yuwaddi al-gharad, lam yuhaddi al-gharad, torí pé kò fún wa ní tí wọ́n gbà lérò. Minihu asátòrò, minihu asátòrò, ntí wọ́n gbà lérò tó ń jẹ́ gharad lára khimaru ní pé kó bo nǹkan, ká sì má rí nǹkan tó bò yẹn. Wàhádù samakihi, kí wàá ní àlá bí bó ti gbọ́dọ̀ bo nǹkan nìtó náà ní pé alla yashifu amma tahtahu min bashara wa sha'ar, a gbọ́dọ̀ rí ntóbìnrin bò mọ́lẹ̀ nínú irun rẹ̀ ní o, tàbí bashara, bashara ní bọ́dì rẹ̀, a gbọ́dọ̀ rí, bóyá ká máa rí ọrùn ẹ̀ ń ta kó sì lóhun lè khimar, a gbọ́dọ̀ rí, torí pé Alukurani sọ fún wa pé wali yadribna bi khumurihinna ala juyubihinna, kí wọ́n mú ìborí wọn ní kí wọ́n wé márùn wọn, torí kí ni o? Kay la yakshifna sudurahunna, kí gbáàyà wọn kó má yọ ta, torí pé eléyìí láàlò láàfin gbogbo ohun tó jọmọ́ àyà àti ọrùn, kọ́lọ́n kó ṣàánú fún wa ń bẹ̀. Fa'an Hafsa radiyallahu ta'ala anha binta Abdurrahman, Hafsa ọmọ Abdurrahman, ọlọ́mọba wa yọ́nú sí, qalat, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wa wípé dakhaltu ala ummil mu'minina Aisha radiyallahu anha, ó ní mo wọlé tọ̀ ya wa tí ń jẹ́ ìyá fáwọn ẹni Ọlọ́run, Aisha radiyallahu anha, kọ́lọ́mọba wa kẹ́ wọn. Wa ala Hafsa khimarin raqiqi, àmọ́ níjọ́ tí Hafsa wọlé wá báyà wa Aisha yìí, ìborùn tí ń bẹ lórí rẹ̀ ń jọ́ náà raqiq, ó fẹ́lẹ́, ìyẹn túmọ̀ sí pé ó jẹ́ nǹkan tí wọ́n ń rí gbogbo ara rẹ̀ ń ta. Fashaqaqatu Aisha radiyallahu ta'ala anha wa kasat khimaran kathifa. Ntí yàwá Aisha ń ṣe ń jọ́nà ni wípé wọ́n mú bòrùn náà, wọ́n sì gbà lọ́wọ́ rẹ̀, fashaqaqatuhu, wọ́n sì fàáyà. Nígbà tí wọ́n fàáyà, wa kasat khimaran kathifa, wọ́n wá fún ní bòrùn míì èyí tó lè bo gbogbo ara yẹn tí wọ́n ní rí ń ta. Ẹ jẹ́ ká kọ́ wo ádàbù kan àti fáìdà kan lára tó ṣẹlẹ̀ yìí. Ìyẹn fi hàn yí pé tá a bá fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn tí nǹkan yẹn sì kú díẹ̀ káàtó, àkọ́kọ́ ni pé ẹni yẹn láti jẹ́ ẹni tí ń bẹ lábẹ́ ẹ̀kápá wa, bóyá lápẹẹrẹ ọmọ wa ni tàbí lápẹẹrẹ àbúrò wa ni, tí iṣẹ́ àbúrò jẹ́ pé ó lè di wàhálà tí irú nǹkan ní bá ṣe. Àkọ́kọ́ ni pé inú yàrá lọmọ ní ti lọ bá Aisha radiyallahu ta'ala anha, gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin wọn, Aisha ti kọ́kọ́ jẹ́ kó yé pé ah, bó ti múra yìí kò yẹ kó lọ báyìí, mélé yìí wá, ó sì fún ní míì tó dáa. Lónìí àwo ní míì tá à ń fúnra wa, á kanra wa lábùkù, á yẹ̀yẹ́ ara wa, tàbí kó já sí pé kán sálámà sí wa ká má dáhùn, tàbí kán kí wa ká má dáhùn. Ìyẹn làwa fi ń wùwà tiwa lónìí tí ó sì bá Islam lọ bẹ́ẹ̀. Eléyìí tá a bá lọ kà á, á rí inú Sunan àfàwà Al-Bayhaqi, tá a bá lọ ka volume 2, á rí inú page 235. Bákan náà tá a bá lọ ka Al-Muwatta lil Imam Malik radiyallahu ta'ala anhu, tá a bá lọ ka volume 2 bákan náà, a rí ní 913 nínú àwọn Muwatta láwọn tí wọ́n jẹ́ òní volume bẹ́ẹ̀. Tá a bá lọ ka Babul Libas, so tàbí pé nínú Muwatta 913, A rí nínú báàbù al-libas. Eléyìí jẹ́ ẹ̀kọ́ kan tá a gbọ́dọ̀ kọ́kọ́ lò pé à ń láti fara wa mára lábẹ́ bí tí ń orí ẹnìkan ló borun, ìborun yẹn ò dáa tó, kì í ṣe pé àbùkù ló wá kù tá a máa kàn tàbí ká máa yẹ̀yẹ́, á fà á mára, á kí, á fún ìdùnnú sí i lójú, á jẹ́ kó mọ̀ para wa ni. Nígbà tó bá fìlì dáadáa gẹ́gẹ́ bí ara lé láwa máa mú àlàyé tí ó tẹ́ lọ́rùn tínú rẹ̀ ó dùn. Àmọ́ lẹ́ni àkọ́kọ́ tí ẹni yẹn dànù, á tiẹ̀ ló kú onú Islam, a lè ní kì í ṣara wa, a lè ní kì í ṣọmọ ìyá wa mọ́. Eléyìí ìwà tí kò ní ìbámu pẹ̀lú Islam ni. Wa qalat, nígbà tí ìyá wa Aisha radiyallahu ta'ala anha tí wọ́n wá fún àmọ́ ìyá wa Hafsa yìí, tí wọ́n fún ní borun míì léyìí tó dáa jù yìí tó lò lọ, tó sì níbàámu pẹ̀lẹ́sìn jù yìí tó lò lọ, tí wọ́n mú fún wọ́n wá sọ fún pé innama al-khimar. Kí là ń pè ní khimar? Ìyá wa Aisha ló fẹ́ sọ eléyìí. Wọ́n wá ní innama al-khimar ma wara al-basharata wash-sha'ra, pé n tá ń pè ní khimar òun náà ni ma wara al-basharata wash-sha'ra, òun náà ni tó bo ara tó sì tún bo irun, kìí ṣe ń tó bo ojú. Àgbọ́yé kan tó nù ni ìyá wa Aisha radiyallahu ta'ala anha. Ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí, nígbà tí wọ́n fún ní borun míì tán léyìí tó rẹwà tó sì dáa ju tàkọ́kọ́ ní lọ, tó sì tún bẹ́sìn mu ju tàkọ́kọ́ yẹn lọ, so wọ́n wá ń jẹ́ kó yẹ pé wọ́n ayẹyẹ rẹ̀, wọ́n sì kán lábùkù. Wọ́n wá ní innal khimara ma wara al-basharata wa sha'ara, pé n tá n pè ní khimar, istilaha là ń sọ lọ́wọ́ yìí, òun náà ni ma wara al-bashara, òun náà ni tó bo ara ọmọ obìnrin, ó bo ara rẹ̀, ó bo ọrùn, ó bo àyà rẹ̀, wa sha'ara, ó sì tún bo irun ojú ẹ̀. Tá a bá lọ ka ilé àárín nínú Sunanu al-Bayhaqi, Sunanu àfàwọ̀ al-Bayhaqi, tá a bá lọ ka nínú volume 2 bákan náà, tá a bá ka page 235, ibẹ̀ náà láti bá ọ̀rọ̀ yẹn. Kí wàá ní ìtumọ̀ tí wọ́n ń sọ yìí? Wọ́n ń sọ fún wa pé ìborùn tóbìnrin gbọ́dọ̀ lò laysa shifafan, kò gbọ́dọ̀ jẹ́ ìta mẹ́rí gbogbo ntí ń bẹnu ara rẹ̀, walau kana tahta bashara aw sha'ra lam yashifu anhuma, tó já sí pé tó bá wọ̀ á máa rí ara gbogbo tó lọ ìsàlẹ̀, nǹkan kan ò ní bò ń bẹ̀, kò ní máa ká nǹkan kan síta. Eléyìí là ń pè ní alkhimar. Báwo la ṣe wá fẹ́ lò ó lórí irun tá a bá fẹ́ kírun? Báwo lobìnrin ṣe gbọ́dọ̀ rí? As-salatu fil khimar, torí pé irun kíkí pẹ̀lú khimaru ni, báwo ló ṣe gbọ́dọ̀ rí? A rí i pé saturul awra min shuruti salati, ká bo ìhòòhò ara wa yìí lára májẹ̀mú tí irun ó fi lálàáfíà tọ́lọ́wọ́n bó fi tẹ́wọ́ gbà lọ́wọ́ wa ni. Lidha, ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí, saturul awra min shuruti salati, ká bo ìhòòhò ara wa yìí, a rí i pé ìkan nínú àwọn májẹ̀mú tọ́lọ́hun fi máa gbàrún ni. Lidha tashtarat ummul mu'minina, ìyá wa Aisha radiyallahu ta'ala anha, wọ́n tún ṣàlàyé fún wa pé tóbìnrin bá fẹ́ kírun, báwo ló ṣe gbọ́dọ̀ kírun, báwo ni ó ṣe múra. Wọ́n ní an tusalli al-mar'atu fi dara'in wa khimar, an tusalli al-mar'atu fi dara'in wa khimar. Obìnrin gbọ́dọ̀ kírun, tó bá ń kírun ní fi dara'in, ó ń láti wọ aṣọ tí wọ́n ń pè ní gọ́gọ́wú, ìyẹn ni pé aṣọ tó lè kanlẹ̀ lára rẹ̀ tí yóò hu ara ẹ̀ ò ní bọ́ta. Ó lè jẹ́ lápẹẹrẹ ìró àti bùbá, ó sì lè jẹ́ kó jásí pé gáùn tí ó kanlẹ̀ bẹ́ẹ̀ yóò máa lọ. Báwo ni a ti rí láwùjọ wa àti bí múra wa ti rí láwùjọ kankan ni ó fi máa rí. Tusalli almar'atu fi dara'in wa khimarin, obìnrin gbọ́dọ̀ kírun pẹ̀lú aṣọ tí ó kanlẹ̀ lára rẹ̀, wa khimarin, kó sì tún lo ìborùn sí. Ó wá ní khimaru ni ó yugatti rasaha wa unuqaha, yugatti rasaha wa unuqaha, yóò bo orí rẹ̀, yóò sì tún bo ọrùn rẹ̀. Ó wá ní wa jilbaba, ó sì tún lo jìlbáàbù sí. Jìlbáàbù láṣọ tó wà ń sàlẹ̀ tí ó kanlẹ̀, taltaifu bihi min fawqi dar'i, tó yẹ pé yóò wá mú yín ni yóò lò lórí gọ́gọ́ owú rẹ̀. Ìkíná fẹ́ lò ń bẹ̀ ni pé obìnrin yẹn gbọ́dọ̀ múra kó ní ihtisham, kó ṣe é rí, kó sì ṣe é wò, kó jásí pé kò ní sí òwò kan lára ẹ̀. Ìyẹn fún ẹ pé yughatti ra'saha wa unuqaha. Eléyìí ń fi hàn wá pé là ń pè ní khimar. Khimaru kì í ṣe tí wọ́n fi bojú, ntí wọ́n tọ́lọ̀ ń sọ pé liyadribna bi khumurihinna ala juyubihinna, yughatti ra'saha wa unuqaha, ìsìláwù rẹ̀ nù ni yóò fi ìborun ni yóò fi bo orí rẹ̀, yóò sì tún bo ọrùn rẹ̀. Wa jilbabu taltahifu bihi, ó sì tún lè lo aṣọ tí ó kanlẹ̀. Ṣàgbé jilbabu yẹn òun wá ní látún ó tún túmọ̀ dárùn dáadáa, taltahifu min fawqi darin, yóò dà yẹn bora látòrí gangan owó ẹ̀ báyìí.
Tá a bá lọ ka ilé yìí, á kà nínú tíra àfa wa tí wọ́n ń pè ní Al-Mughni li Ibn Qudama. Tá a bá lọ kà mbẹ́, tá a bá lọ ka volume 1 page 638, wa kanati tusalli fi dar'i wal khimar. Àmọ́ tá Aisha ìyá wa yìí tí ó bá kírun, yóò máa kírun fi dar'i, yóò wọṣọ gọgọ wú ni, wal khimar, yóò sì lè borí. Ìyẹn fi hàn pé ìyá wa Aisha fúnra wọn gan, wọn èyí ṣe kí ni o, wọn èyí bojú wọn kírun, torí pé nínú sharia Islam, obìnrin ò gbọ́dọ̀ ṣe kí ni, kò gbọ́dọ̀ bójú kó kírun, ó gbọ́dọ̀ ṣí ojú lẹ̀ ni, ìbáàjẹ́ lẹ́yà, ìbáàjẹ́ ohun tí ìbáàjẹ́. So eléyìí náà pẹ̀lú sábàbí kan táwọn afáàfin wò wípé tọ̀, àfi ká gbé ronú kalẹ̀ pé obìnrin kó kírun nínú ilé, ibẹ̀ náà nínú ẹ ti dáa jù, látara pé ń bọ̀ já sí pé ọ̀pọ̀ ìyàwó àwọn àfáàní so wọn ní lè lọ sí mọ́ṣáláṣí kán sì ká ojú wọn kán wá ṣe bẹ́ẹ̀ máa kírun. Kọ́lọ̀n kó ṣàánú fún wa. Tá a bá lọ ka eléyìí, a rí inú Sunanu al-Bayhaqi rahimahullahu ta'ala. Tá a bá lọ ka volume 2, ká wò nínú page 233, wa fil hadithi nabawi, káwá kí wàhálà nẹ́bí wa sọ lórí ọ̀rọ̀ khimaru yìí nípa àrùn obìnrin. A rí pé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá jẹ́ kó yà pé la yakbalu Allahu salata ahidin illa bi khimarin, la yakbalu Allahu salata ahidin illa bi khimarin. Ọlọ́run ò ní gbàrún lọ́wọ́ ẹni tó bá ti bàlágà lóbìnrin illa bi khimarin, àyàfi kó borí kírun, kò gbọ́dọ̀ ṣí orí nílẹ̀. La yakbalu Allahu salata ahidin illa bi khimarin. Ọlọ́run ò ní gbàrún lọ́wọ́ ẹ bá gbé ẹni yẹn bàlágà lóbìnrin, òun náà ti ń ṣe nǹkan oṣù, illa bi khimarin, àfi kóun náà lo khimar, kó múra, kó sì wọ dára. Tá a bá lọ ka ilé, àárín nù Sunan àfáwà Abi Dawud rahimahullahu ta'ala, tá a bá wà di 641 nínú as-salat, tá a bá wọ ní bábù salat. Bákan tá a bá lọ ka Sunanu Tirmidhi rahimahullahu ta'ala, tá a bá wà di 275, wa qala hadithun hasan. Àwọn náà dẹ̀ tún jẹ́ pé wá pé àdìsù táwọn mú wáyé o, àdìsù náà dáa púpọ̀. Wal amalu alayhi inda ahli ilmi, lílo àdìsì lọ́dọ̀ àwọn onímọ̀, wọ́n sì faramọ́. Kọ́lọ̀ ń kó ṣe dáadáa fún wa. N tí mo wá fẹ́ fi kẹ́yìn ọ̀rọ̀ yìí, òun náà ni mo rí átíkù kan lórí Facebook. Ọlọ́run dákun kó ṣíjú àánú wò wá, kó má ṣe wá lẹ́ni tí ó máa lé àwọn èèyàn ní inú Islam, kó ṣe wá lẹ́ni tí ó máa pe àwọn èèyàn sínú Islam ni. Torí pé àwa mùsùlùmí àlámúmára, àyè sì fa àwọn tá a jọ jẹ́ lẹ́sìn àfà wọn mára. Átíkù náà rèé. Átíkù yìí sọ fún wa yìí pé ẹ rí i pé protest ń lọ lọ́wọ́ lórí EndSARS, níbi pé wọ́n ń pa wá nípakúpa, tí ó yìí sì já sí pé kò yìí ṣe pé bóyá ìran kan ní kíní ìdáyé lórí pàtó. Àwọn èèyàn wá ń ṣe àìní ìtẹ́lọ́rùn pé àfaramọ́, àgbà nǹkan yìí mọ́. Ìyá wa kan náà, sísítà wa kan nínú Islam, wọ́n ń pè ní Aisha Yusufu. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pè ní kèfèrí látara wípé ó kópa nínú à ń sọ wípé àfẹ́ à ń jà fún ẹ̀tọ́ ara ẹni, tí Islam náà sì bùkátà ká jà fún ẹ̀tọ́ ara wa. Wọ́n wá ní ìyá wa yìí, átíkù tí mo wá rí kà lórí Facebook náà rí, wọ́n wá ní Aisha Yesufu, zero in hero in protest, zero in Islam, may Allah guide our sister. Ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ wo ń táwa mùsùlùmí kọ́ nípa ọmọ ìyá wa nínú Islam, ẹ wo ń tá a kọ́ lórúkọ sunna, ẹ wo ń tá a kọ́ lórúkọ Islam pé Aisha Yesufu, zero hero in protest, zero in Islam. Wọ́n dẹ̀ yọ kúrò ní Islam látara wípé kíni? Torí pé ó join protest, ó sì jẹ́ human rights activist. Wọ́n wá sọ di wípé ẹnìkan ló kọ èyí o, ó ní Aisha Yesufu, hero in protest, zero in Islam. Wọ́n yọ kúrò ní Islam. Kí wá làwọn àfẹ́ẹ̀sìn sọ fún wa? So eléyìí mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, eléyìí kọ́ lọ́n kó ṣàánú fún wa ni. Wa qala al-imam an-Nawawi rahimahullahu ta'ala, àfáwà Nawawi, ọlọ́mọba wa yọ́nú sí wọn, wọ́n sọ̀rọ̀ kan fún wa. Tá a bá lọ ka Sherihu Muslim, kọlọ̀mbà wa kẹ́ Imam Muslim àtàwọn náà. Imam Muslim nínú sherihu wọn tí Imam Nawawi ti sọ̀rọ̀ yìí, wọ́n ní wa'lam anna ahlal haqqi la yukaffaru ahadun min ahli al-qibla bidhanbin wala yukaffaru ahlul ahwa'i wal bid'i. Wọ́n tún wá mú àpèjúwe wa kal khawariji wal mu'tazila wal rafida wa ghayraha. Kí làfà wa Imam Nawawi, ọlọ́mọba wa kẹ́ wọn, kí náà sọ fún wa? Àwọn tá a pè ní sálàfù sọ́ọ̀lẹ̀, tá a là ń tẹ̀lé rè, tá a fi ń pera wa ní sàlàfíà, tá a ń sọ pé nahnu ala da'wati as-sàlàfíà. So àfa wa sọ fún wa wípé wa'lam, lọ́mọ̀ dájúdájú, ìwọ tó fẹ́ máa pe àwọn èèyàn sí tọ́lọ́hún, anna ahlal haqqi, Àwọn tí wọ́n nímọ̀ nípa alukur'an, àwọn tí wọ́n dá Ọlọ́wọ́n ọba mọ̀, tí wọ́n sì dá ẹ̀sìn mọ̀, la yukaffaru ahadun min ahlil kibla, wọn ní lanu báyìí kan wá pẹ́ nìkan ní kèfèrí nínú gbogbo ẹni tí ń bá ń kọjú sí kíbla kírun láyé. Bẹ́ẹ̀ nìkan bá ti wà tí ń bá ń kọjú sí Kaaba kírun, tó nígbàgbọ́ nù la ilaha illallah Muhammad Rasulullah, tó sì ń kírun tí Islam là kalẹ̀, tó ń gbàwẹ̀ tíra Islam là kalẹ̀, tó ń ṣe ájì tí Islam là kalẹ̀, ẹ̀ ní rẹ́ ni Ọlọ́run kan tàbí èèyàn rẹ̀ kan. Ìmáàmù Nawawi rahimahullahu ta'ala, àwọn ni wọ́n wí bẹ́ẹ̀, kì í ṣe mi. Wọ́n lẹ́ẹ̀ ní rẹ̀ èèyàn rẹ̀ kan kó wá jásí pé kó wá pé ẹni yẹn ní kèfèrí bidhanbin, látara ẹ̀ṣẹ̀ kan tẹ́ni yẹn ṣẹ̀, wọ́n ní dánrú ẹ̀ wò láyé. Wala yukaffaru ahlul ahwa, kódà báwọn ẹni yẹn bá jó nífẹ̀ẹ́ ẹnu, wal bid'ah, tí wọ́n tún jó ní bídíà, wọ́n nítorí bídíà kí wọ́n pè yẹn kèfèrí. Àwọn ẹni rẹ̀ àtàwọn tí wọ́n dá Ọlọ́run mọ̀, tí wọ́n sì wà lórí ìlànà àwọn as-salaf as-salih, la yukaffaru ahlul ahwa'i wal bid'ah. Ẹnìkan ló fẹ́ ẹnu ara ẹ̀, wọn nítorí ẹ̀ pé ní kèfèrí. Wal bid'ah, abẹ́nìkan wọ́n bá bídíà lọ́wọ́ rẹ̀, wọn nítorí ẹ̀ pé ní kèfèrí. Wọ́n wá mú àpèjúwe wa pé kal khawariji, gẹ́gẹ́ bí àwọn tá a pè ní khawariji, wal mu'tazila, àtàwọn tá a pè ní mu'tazila, war rafidọ, àtàwọn tá a pè ní rafidọ. Eléyìí náà ni àfa wa Ìmáàmù Nawawi rahimahullahu ta'ala ni wọ́n sọ fún wa. Àwọn àfa tá a gbàgbọ́ rè, tá a bá wá sọ yìí pé Aisha Yesufu, hero in protest, zero in Islam. Ẹ wo bá a ṣe yọkú onú Islam lórí ipò protest. Ẹ jẹ́ ká wá padà sọ́dọ̀ àfa wa Sheikhul Islam Ibn Taymiya rahimahullahu ta'ala. Tá a bá lọ wo tíra àwọn tí wọ́n pè ní Majmu'atur Rasaili wal Masail, tá a bá lọ ka ẹjú gbọ́ Majmu'atur Rasaili wal Masaili, tá a bá lọ ka volume 5 page 199 to 102, ẹgbọ́n tí àfọwà Ibn Taymiyyah rahimahullahu ta'ala, tí gbogbo àwọn tí wọ́n gbà pé sàlàfíà làwọn tàbí ahlu sunna làwọn, tí yẹ pé ọ̀dọ̀ àfọwà Ibn Taymiyyah yìí náà ní máa sábà jẹ́ marja'u, ibi tí wọ́n máa darí sí tí wọ́n bá fẹ́ táàpù ọ̀rọ̀ mímọ̀ tàbí wọ́n fẹ́ mú ìdájọ́ ẹ̀sìn wá. Qala Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala, àfọwà Ibn Taymiyyah, ọlọ́mùbá wa yọ́nú sí wọn, àwọn náà tún wá ṣàlàyé fún wa fi raddihi alal-Bakari, nígbà tí wọ́n ń dá èsì ọ̀rọ̀ padà fún àfáà wa kan tí wọ́n ń pè ní albakari lórí ìpè yẹn ní kèfèrí. Àfáà wa ń jẹ́ àlàyé fún wọn padà yọ̀nà pé falahadha kana ahlul ilmi, ó ní nítorí ìdí eléyìí o, àwọn tí wọ́n jẹ́ onímọ̀, àṣọ aláìmọ̀kan o. Àfáà Ibn Taymiyyah rahimahullahu ta'ala, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní kana ahlul ilmi, àwọn tí wọ́n jẹ́ onímọ̀, la yukaffiruna man khalafahum, wọ́n ní pẹ́nìkan ní kèfèrí lórí pẹ́nìyẹn yapa báwọn ti rí. Ẹ rí i pé lónìí, bẹ́nìkan ò bá ti rí báwa ti rí, kèfèrí lẹ́nìyẹn. Bẹ́nìkan ò bá ti rí báwa ti rí, ẹlẹ́bọ lẹ́nìyẹn. Àwọn ẹni àná, wọn èé pè yẹn ń kèfèrí nítorí bídà, wọn èé pè yẹn ń kèfèrí nítorí ìfẹ́ ẹnu. Àwa tè ní gbogbo ẹni tí ò bá ti níbàámu pẹ̀lú wa, ẹlẹ́bọ là ń pè o. Kódà wọn ní ká má pè ń kèfèrí o, ẹlẹ́bọ ó tún wá burú ju kèfèrí lọ. Sokọlọ̀ ńkọ́lá wà ń bẹ̀. Ó ní la yukaffiruna man khalafahum, àwọn kì í máa pe ẹni tó yapa wọn, wọn èé máa pè ní kèfèrí. Àwọn tí wọ́n jẹ́ kí ni o, ahlul ilmi, àwọn onímọ̀ ni o. Àwọn aláìmọ̀ kìyẹn fi hàn yí pé bàbá Ibn Taymiyyah àti wọ́n ń ṣàlàyé ni pé bẹ́ẹ̀ bá gbogbo ẹnìkan sọ pé kèfèrí ní mùsùlùmí kan, aláìmọ̀ kan lolúwa rẹ̀, ìdàkejì ẹ̀ nìyẹn. Ó ní wa in kana dhalika hal mukhalif yukaffiruhum, kódà tẹ́ni tó yapa nì tí ń bá ń pè wọ́n ní káfìrí, àwọn ò nítorí ẹ̀ ṣe kí ni o, ká máa pè ní káfìrí padà. Ó ní la annal kufra hukumun shar'iyyun, torí ká pè yàn ní kèfèrí, á ìdájọ́ kan ni tó yẹ pé Ọlọ́run ọba nìkan ló ní ìdájọ́ Ṣàríà ni. Tá a bá sọ pé nǹkan shar'iyyun, ìta bá bánú alukuran là ń pè ní shar'iyyun. Ó ní falaysa lil insani an yu'aqiba bimithlihi, èèyàn ò gbọ́dọ̀ firú ẹ̀ kó wá lóun fẹ́ fi ìṣẹ̀san padà. Ẹnìkan pè mí ń kèfèrí, èmi náà fẹ́ pè ń kèfèrí, èèyàn ò gbọ́dọ̀ dánrú ẹ̀ wò. Ó ní kaman kazzaba alayka wa zana bi ahlika, ó ní ṣe ló dàbí ẹnìkan tó parọ́ mọ́ ọ, ó tún wá ṣe ṣìnà pẹ̀lú ìyàwó rẹ̀. Ó ní laysa laka an tukadhibahu wa tathniya bi ahlihi, kì í ṣe pé ń tó kù náà ní kí wọn náà wá ní èmi náà ó parọ́ mọ́, èmi náà fẹ́ ṣe ṣìnà pẹ̀lú ìyàwó ẹ̀. Torí kí ni o? La'anna al-kadhiba wa dhina haramun li haqqillah, torí pé méjèèjì yẹn, ká ṣe ṣìnà ká sì parọ́, èèwọ̀ ni nínú àṣẹ Ọlọ́run.
Èèwọ̀ ni nínú òfin Ọlọ́run. Wa kadhalika at-takfiru haqqun lillah. Bẹ́ẹ̀ náà ká lanu ká sọ pé lágbájá ti jáde kúrò ní Islam, lágbájá ti di káfìrí, haqqun lillah, Ọlọ́run nìkan lọ́ba tó yẹ, kò tọ́ sẹ́nì kankan. Wọ́n wá ní bákan náà, fala yukafir aw fala yukaffaru illa man kaffara Allah. Ẹnìkan ò gbọ́dọ̀ pẹ́ nìkan ní káfìrí, tàbí ká sọ pé àwọn èèyàn ò lè pẹ́ nìkan ní kèfèrí, illa man kaffara Allahu wa rasuluhu, àyàfi tó lọ́hùn fúnra rẹ̀ bá pẹ́ ni náà ní káfìrí, tàbá nẹ́bì tí ń jójíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán sí wa ló bá lanu ló pẹ́ ni náà ní káfìrí. Eléyìí ká lọ kà á nínú Majmu' àfàwà Ibn Taymiyyah rahimahullahu ta'ala, tá a bá lọ ka volume 1, a rí nínú page 381, tá a bá lọ ka Majmu'u al-Fatawa. Àwọn sálàfù sọ́ọ̀lì làwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí. Mo tún wá fẹ́ fi kan kún. Qala Ibn Daqiq al-Eid, àfàwà àgbà nínú ẹ̀sìn láwọn àti wọn lámìlá kánú mímọ́, wọ́n ń pe àfàwà náà ní Ad-Daqiq al-Eid, àfàwà Daqiq al-Eid rahimahullahu ta'ala, nínú tírà kan tí wọ́n pè ní Ihkamul Ahkam. Ihkamul Ahkam, tírà yìí tírà àwọn àfà sunna ni. Wọ́n ní wa hadha wa'idun adhimun, eléyìí in tó lágbára ni o, torí pé àdéhùn kan ń bẹ tó ní agbára wípé ẹnikẹ́ni tó bá pẹ́ nìkan ní káfìrí, káfìrí ni ó padà sórí ẹnìkan nú àwọn méjèèjì, torí pé ẹni tó pè ní káfìrí tí ẹ bá ṣe kèfìrí lọ́dọ̀ Ọlọ́run, ìwọ ó di káfìrí. Àfa wa ń jẹ́ ó máa yẹ wáyé pé wa hadha wa'idun adhimun, eléyìí àdéhùn tó lágbára ni, liman kaffara ahadan minal muslimin, fẹ́nikẹ́ni tí ń bá ń pe ẹnìkan ní káfìrí nínú àwọn mùsùlùmí, tó ń yọ àwọn èèyàn kúrò ní Islam, bíi pé Islam ní bàbá rẹ̀ ló ní, bíi pé Islam ní ìyá rẹ̀ ló ní, bíi pé Islam ní bóyá ogún ilé wọn ní nítorí jásí pé Ọlọ́run ọba fúnra ẹ̀ ló ní nǹkan ẹ̀. So ó wá ní irú ẹni nì walaysa kadhalika, tẹ́ni tẹ́ ẹ pè ní káfìrí tí ò bá jẹ́ kèfèrí lọ́dọ̀ Ọlọ́run, wa hiya wartatun waqa'a fiha khalqun kathirun, eléyìí aburú kan ni tó jásí pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n jìdò sínú ẹ̀ níbi kákan máa lanu kèfèrí ní lágbájá, àfa lágbájá kèfèrí ní àfa lágbájá, àfẹ́ ẹlẹ́bọ. Ó ní minal mutakallimin, ọ̀pọ̀ ló ti kó sínú àṣìṣe yìí nínú àwọn tí wọ́n pera wọn ní sọ̀rọ̀sọ̀rọ̀, wà minal mansubina ila sunna, àtàwọn tí wọ́n ń ṣàfitì sunna sádọ̀ ara wọn. Àfáwa tí wọ́n ń sọ̀rọ̀ yìí, àfáwa Ad-Daqiq al-Aidi, torí pé tẹ́lómi bá fẹ́ sọ̀rọ̀ yóò ní àfáà al-Mubaraki ó tako sunna ni, àfáà al-Mubaraki ó ń tako alu sunna ni. Rárá, ń táwọn àfáà sunna tí wọ́n ń wí òun náà ni mò ń ṣàlàyé. Ó ní waqa'a fiha khalqun kathirun, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti jídò sínú irú ká máa ṣe nǹkan báyìí, ká pè yàn ní káfìrí, ká yọ̀yàn kúrò ní Islam. Bí irú kálímọ̀ tẹ́nìkan sọ yìí, wọ́n sì kọ́ sórí Facebook gàdàgbà, wọ́n ní Aisha Yesufu, hero in protest, zero in Islam. Ẹ wo bọ́n ṣe yọ kúrò ní ẹ̀sìn wa pé kò sí ń bẹ̀ mọ́. Encouragement wo lélẹ́yìí fẹ́ fẹ́ nikẹ́ni tó fẹ́ jẹ́ mùsùlùmí tí inú ló fi dùn pé èèyàn lè jẹ́ mùsùlùmí lórí pé àwọn èèyàn ń jà fẹ́tọ̀, lórí pé àwọn èèyàn ń bẹ̀rẹ̀ fẹ́tọ̀? Ẹ má pa èèyàn mọ́, ẹ má ṣe àwọn èèyàn ń ṣekúṣe mọ́, ẹ má jẹ àwọn èèyàn máyé mọ́ náà ni wọ́n ń béèrè o. So tọ́lọ́hun ò bá rán Musa aleyhi salam kó lọ gba àwọn bani Israẹla, kó lọ gba àwọn ẹlẹ́ kúrò lọ́wọ́ Firaun, níbo ni wọ́n fẹ́ bọ́ sí? Báwo ni wọ́n ṣe fẹ́ wà? Protest àti ìránṣẹ́ ni Musa bá dọ̀dọ̀ Firaun, kò bójú kò bá rọrùn dé, bí ìnira ni kò rọ Firaun náà lọ́rùn. Àwọn ìjọba Nàìjíríà yìí náà kí náà fi yàtọ̀ sí Firaun? Iṣẹ́ àwọn ẹni Ọlọ́run ni Aisha rọ̀dí Aisha Yusuf yìí ló ń jẹ́. Iṣẹ́ àwọn ẹni Ọlọ́run ló wà lórí ẹ̀. Irú dáwà tọ́lọ́run gbélé Musa lọ́wọ́ nìyí, ẹ lọ tú àwọn èèyàn lẹ̀ kúrò lóko ẹrú, ó kó ẹrú làwọn nù Nàìjíríà. Kọ́lọ́n kó ṣàlékún dáadáa fún wa, kó ràn wá lọ. Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ àfa yìí. Àfa ni ẹ jẹ́ tún gbọ́, ó ní wa hadha wa'idun adhim, àdéhùn ńlá ni látọ̀dọ̀ Ọlọ́run tó sì wà ńlẹ̀, liman kafara ahadan minal muslimin, fẹ́nikẹ́ni tí ń bá ń pe ẹnìkan ní káfìrí nínú àwọn mùsùlùmí, wa laysa kadhalika, tẹ́niyẹn ò wá jẹ́ káfìrí. Ó ní wàhíyà wartatun waqa'a fiha khalqun kathirun, eléyìí àìmọye àwọn èèyàn ni wọ́n ti kó sínú aburú yìí, minal mutakallimin, nínú àwọn tí wọ́n ń pera wọn ní sọ̀rọ̀sọ̀rọ̀ láyé, wa minal mansubina ila sunna, àtàwọn tí wọ́n ń pera wọn lóní sunna, wa ahlil hadithi, àtàwọn tí wọ́n ń pera wọn láládìíthì pé àwa la nímọ̀ hadithi, àwa la kẹ́kọ̀ọ́ hadithi, àwa la gbọ́ oyè ń bẹ̀, wọ́n ń pera wọn lóní sunna, wọ́n ń ṣàfitì rẹ̀ sọ́dọ̀ ara wọn. Àfáà sunna ní ń sọ̀rọ̀ yìí, wa ahlil hadith.
Àwọn àfa aládìísì ni wọ́n ń sọ̀rọ̀ yìí. Ó ní limaktalafu fil aqaidi, nígbà tọ́rọ̀ àwọn àtàwọn kan tó bá ti lè yapa níbi àdìsọ́kàn tàbí níbi káta kókó kan, faghalatu ala makhalifihim, wọ́n kọjá àlà lórí ẹni tí ṣe sí tiẹ̀ bá yàtọ̀ sí wọn. Wa akamu bi kufurihim, ìntòkù tí wọ́n mọ̀ ẹ́ dálẹ́jọ́ fẹ́ nìyẹn ni pé ah, kèfèrí làfa lágbájá, ọ̀rọ̀ tí lágbájá sọ ni ó ti gbé kúrò nínú Islam, èyí tí wọ́n mọ̀ sọ nìyẹn. Àfọwọ́ Ibn Taymiyyah rahimahullahu ta'ala, wọ́n tún sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n ní wala yajuzu takfiru li muslim bidhanbin fa'alahu, kò lẹ́tọ̀ọ́ ká pé mùsùlùmí kan ní kèfèrí látara ẹ̀ṣẹ̀ kan, nǹkan tá a wò pé ẹ̀ṣẹ̀ lélẹ́yìí ó sì ṣe, wala bi khata'in, a gbọ́dọ̀ pé ní káfìrí torí àṣìṣe kan akhta'a fihi, tẹ́nìyẹn ṣàṣìṣe ni, kalmasaili allati tanaza'a fiha ahlul kibla, gẹ́gẹ́ bí àwọn nǹkan míì tó yẹ pé láàrin àwọn mùsùlùmí wọ́n ní èdè àìyedè láàrin ara wọn lórí ẹ̀, kẹ́nìkan wá máa pèèyàn ní kèfèrí lórí ẹ̀, kò gbọ́dọ̀ wáyé. Eléyìí mo kàn fẹ́ fi pè wá ṣàkíyèsí níwọ̀nba ni. Àwa mùsùlùmí, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Àwọn àmọ́ ni ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù àtúbọ̀tán Ọlọ́run tá a wá ń bẹ̀rù dà, àtúbọ̀tán tá a wá ń bẹ̀rù dà. Ẹ dákun, ẹ jẹ́ ká ń pè é ṣàkíyèsí kan. Ìyá wa Aisha radiyallahu ta'ala anha, nígbà tí àná Muhammad sallallahu alayhi wa sallam tó jáde kúrò láyé, Ọlọ́run sọ fún ọ́nà Alukurani ńgbà tá nàbí wà láyé pé wà karna fi buyutikunna wala tabarrajna tabarrujal jahiliyyatil ula. Ẹ̀yin ìyàwó ànábì, inú ilé yín ni kẹ́ ẹ máa wà, ẹ gbọ́dọ̀ jáde kúrò inú ilé yín báwọn ará ìmọ̀ kan ti máa jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bó tiẹ̀ já sí pé tabarrujal jahiliyyatil ula, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ìyàwó Aisha lẹ́yìn ikú ànábì Muhammad, wọ́n máa jáde lọ́ọ́ jagun against Ìmáàmù Ali radiyallahu ta'ala anhu, tí wọ́n ń pe ogun náà ní Gasuwatul Jamal. Ṣé ká wá torí ẹ̀ sọ wípé Aisha bintu Abibikir hero in the war, zero in Islam, torí pé ó ti jáde kúrò nínú ilé, ká wá torí ẹ̀ yọ Aisha radiyallahu ta'ala anha, ká yọ kúrò nínú Islam ni? Torí pé Ọlọ́run ló fún rẹ̀ pa àwọn ìyàwó ànábì láṣẹ pé wọ́n gbọ́dọ̀ jáde, àmọ́ Aisha jáde fẹ́tọ̀ Islam, Aisha jáde kí Islam má bàjẹ́, Aisha jáde kí Islam má dàrú, láìsà torí ẹ̀ jáde. Ṣé ká wá torí ẹ̀ sọ pé a gbọ́ nínú àkọọ́lẹ̀ pé Aisha jáde lọ sójú ogun, Aisha máa tọ́jú àwọn aláàrẹ̀, Ọlọ́run dẹ̀ ni wa qarna fi buyutikunna. Tá a bá sọ pé eléyìí o, bóyá àyà ni ò tí ì sọ̀kalẹ̀ káyíṣà tó máa lọ sí ojú ogun, èyí tó ṣẹlẹ̀ lẹ́yìn ikú àná Muhammad ńkọ́? Ṣé ká wá torí ẹ̀ nísìn ká wá yọ ìyá wa Aisha radiyallahu ta'ala anha, ká yọ kúrò nínú Islam, ká wá sọ pé Aisha hero in the battle, zero in Islam? Ẹ máa wú ọ̀rọ̀ burúkú tá à ń kọ sáwọn èèyàn, à ń sọ ní tí ò dáa. Ọlọ́run dákun ṣàforíjì fún wa, kó o ṣàánú fún wa. Alukurani sọ fún wa pé túbú ilallahi jami'an ayyuhal mu'minun, gbogbo yín tẹ́ ẹ bá pera yín lẹ́ni Ọlọ́run, gbogbo yín ẹ ronú pìwàdà. Ọ̀rọ̀ tí mò ń wí, ó kan èmi tí mò ń wí, ó sì kàn wọ́n náà tá a jọ ń gbọ́, ó kàn wá náà tá a jọ ń gbọ́. Kọ́lọ́run aláàánú kó ṣíjú àánú wa, kó sì ṣe dáadáa fún wa. Níwọ̀nba náà à ń fẹ́lẹ̀ yìí, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. À ń fẹ́lẹ̀ yìí, a kàn fi ń tẹ́sítì àwọn nǹkan wa yìí ni. Ìnáwó sì wà púpọ̀, so béèyàn bá fẹ́ nírànlọ́wọ́ tó sì fẹ́ bá wa ṣe lórí ẹ̀, Ọlọ́run dákun bá wa ṣàánú gbogbo àwọn tí wọ́n ti ràn wá lọ́wọ́, gbogbo àwọn tí ó tún ràn wá lọ́wọ́, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò wọ́n lọ́la la ilaha illallah. So mo tún fi àsìkò yìí ṣàdúrà fún àfa wa Ọlọ́run wà, wọ́n máa ń sábà pè mí dáadáa. Kódà wọ́n rán mi iṣẹ́ kan nígbà tí mo ń lọ sórí Risalatul Haq kí n bá wọn ṣàdúrà fún ọmọ wọn tí wọ́n bí. Wọ́n sọ ọmọ náà ní Adam, pé ká lè mọ̀ yìí pé Ádámà, ìfẹ́ Ọlọ́run lórí Sheikh Adam ó sì kù. Àwọn ò gbé sí ayé Sheikh Adam, wọ́n tọrọ ọmọ wọn làwọn fẹ́ kọ́ ọmọ náà dàbí Adam. Ọlọ́run dákun bá wa jó rí bẹ́ẹ̀ lọ́la la ilaha illallah. Mo gbàgbé nígbà tí mo lọ sórí ètò bọ̀, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ń tún padà jíṣẹ́ yín lọ́la la ilaha illallah. Ọlọ́run bá wa wo ọmọ náà, ṣé ọmọ náà lọ́mọ alálùbáríkà. Gbogbo àwa tá a wà ní orí ètò á rí i pé ṣókí ni ọbẹ̀ oge, wọ́n ní díẹ̀ náà tó nínú nǹkan oní nǹkan, eléyìí náà ká fara mọ́. Bí yẹn bá fẹ́ ràn wá lọ́wọ́, a sì ní ìrànlọ́wọ́ tá a fẹ́ ṣe tó pọ̀. Àbùkátà gaming laptop, gaming laptop yìí bíi ₦400,000 ni. Kódà a sì tún bùkátà kámẹ́rà tí ó jẹ́ standard one, tí yẹ pé yóò lè ṣe àìmọye àwọn iṣẹ́ tí yẹn náà yẹn ń lọ bíi 300,000. Bí yẹn bá ní ìrànlọ́wọ́ tó bá fẹ́ ṣe, nọ́mbà wa wà ń bẹ, èèyàn lè pè wá. So tó bá ní ìrànlọ́wọ́, bí yẹn bá sì ní ta béèrè yìí tó lè fún wa, falila ilham. Bó sì já sí pé lórí ìrànlọ́wọ́ mi náà ni lórí nǹkan kan bọ́ bí tá a bá dé yìí, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí pé èyí tèmi náà fara kó ń bẹ̀ pọ̀. Ọlọ́run dákun bá mi dá a padà fún mi lọ́la la ilaha. Gbogbo àwọn tí wọ́n wá dá sí lọ́nà kan lọ́nà kejì, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n lọ́la la ilaha illallah. Ẹ̀yin tẹ́ wà lórí ètò, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín o. Ọlọ́run dákun bá wa gbàdúrà yín o.
Bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀ o, lọ́la la ilaha illallah. So àbá ní ká fún èèyàn bíi méjì àbí mẹ́ta láàyè, àbí ká má béèrè ìbéèrè rárá. Bóyá ká fún èèyàn bíi méjì àbí mẹ́ta láàyè tán kàn lè sọ̀rọ̀ níwọ̀n bá ṣókí. So kọ́lọ́n kó ṣàánú fún wa, àbí ká tiẹ̀ sì filẹ̀ ká sì má béèrè ìbéèrè bóyá pé àṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, iṣẹ́ dẹ̀ sì ń lọ, bá a tún lè fi yẹn náà gbìyànjú ẹ̀ wò ká lè mọ ibi tí iṣẹ́ dé lára àwọn irinṣẹ́ tí a fẹ́ máa lò yìí. So kọ́lọ́n bá wa ṣíjú àánú wò yín lọ́la la ilaha illallah Muhammad rasulullah. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Naam. So ṣé ká gba béèrè láàyè ni? Naam. Àwọn engineer ní pé ká gba ìbéèrè láàyè. Kíní tí wọ́n fi ń rìsífù yìí, ẹ mú jáde o. Ẹ kàn ní ká gba ìbéèrè láàyè ni o. So gbogbo ohun tẹ́ ń lò láti fi gba ìbéèrè láàyè, kò sí kankan tó wà níbí. Pálí kan ń bẹ ń bẹ̀ òun. So tó já sí pé inú ẹ̀ náà ni kíní wà. Tó bá jẹ́ ká òun nìyẹn, bá sì jẹ́ ká tilẹ̀kùn mọ́ yín òun. Bó sì jẹ́ ká tilẹ̀kùn mọ́ yín òun. Ṣe pé ní tẹ́ fẹ́ lò ń bí nísìnyí, ẹ fix ẹ̀, ẹ sì ní ká gba béèrè láàyè. So mi ò rò pé ẹ fix nǹkan kan. So bọ́lọ̀ ń bá ní kí béèrè wà, táyé ẹ bá sì yọ, wáyà kan náà wà tí ó wà lára bí báyìí, tí ó wọ̀ bí, so kò sí ńbẹ̀. So òun lélẹ̀. So Ọlọ́run kó ṣíjú àánú wò wá. So àdúrà náà ló sì tọ́ sí wa. Gbogbo wa tá a wà lórí ètò, Ọlọ́run dákun gbàdúrà oníkálukú wa. Lọ́la la ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam. So kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. So ó ní wáyà kan náà tó gbọ́dọ̀ ṣiṣẹ́ ńbẹ̀. So Ọlọ́run kó ràn wá lọ́wọ́. So bàbá rí ẹni tó fẹ́ pè sí orí ètò, wọ́n ti fi nọ́mbà síbẹ̀ fún wa. Léyìí tó ń jẹ́ +234 9099941234, +234 90 àbí 999 41234. So tá a bá rí béèrè, tá a bá sì rí béèrè, ká ṣàdúrà, ká lọ kírun, torí pé àsìkò ti lọ. Kọ́lọ́n kó ṣíjú àánú wa. So àmọ́ à ń retí tá a bá lè rẹ́ nìkan àbí èèyàn méjì. Ẹ á, mo ṣàdúrà fún àfáwà Abu Hasan. Mo ti rí ọwọ́ Abu Hasan lórí ètò Al-Qadiri. Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò yín, bá wa ṣe dáadáa fún yín. Lọ́la la ilaha illallah. Bákan náà, àfáwà Saidi Oníbùdó, aṣàdúrà fún yín o. Ọlọ́run bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Bákan náà ni àfáwà Reme àbí Bẹ́yàrá Amani Àbíkẹ́, ó ṣàrí bákan. Bákan náà Adé ọmọ Adé understanding, àwọn tí wá gángan nu, bá wa ṣíjú àánú wò wọ́n. Bákan náà Aminat Iyọlá, Seriki Abiola, Imam Hassan, Abu Hassan and Engineer Rasheed, àwọn náà wà ń bẹ̀. Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n. Ayẹni Olipi Ọlámi, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Agbára Allah quwwatillah, ní wá yín tí lágbára Ọlọ́run. Àwọn èèyàn wa nu, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Lọ́la la ilaha illallah. Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín o, kó bá wa gbàdúrà yín. Àfáwà Àsálámàtù Akéwe, aṣàdúrà fẹ́yìn náà. Bákan náà Lọ́lí Bálò, bá wa ṣe dáadáa fún yín. Dáúdà Ọba àbí Dáhùd Ọba, Ọlọ́run bá wa gbàdúrà yín. Ojú ìyá Títí Láyọ̀ Àyọ̀kẹ́ àbí Àyọ̀kẹ́ àbí bó bá bí bá ṣe pé náà ẹ bá ń gbà bẹ́ẹ̀, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Adéjàre Ógẹ́ni, Ọlọ́run bá wa gbàdúrà yín. Lọ́la la ilaha illallah. Ọlọ́run bá wa gbàdúrà yín, kó bá wa ṣe dáadáa fún yín. Bákan náà Hasan Adédayọ̀, Ọlọ́run bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀ o. Kabirat Bísóyè Ìrọ̀rùn, Ọlọ́run bá wa jẹ́ kọ́rọ̀ yín já sí ọ̀run. Imam Hasan Abu Hasan, dáadáa Hasan méjèèjì, Ọlọ́run má yọ kúrò lọ́rọ̀ yín. Lọ́la la ilaha illallah. Ọlọ́run bá wa gbàdúrà gbogbo àwa tá a lè láǹfààní àti dárúkọ wa. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa. Aláàjì Ọ̀túnba Ọlásùnkànmí, bá wa gbọ́rọ̀ tí yín náà sẹ́sọ̀. Eléyìí náà àkànní ká gbìyànjú ẹ̀ ni pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Nígbà Sheikh Abdulrasaq, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín o. Abdulaziz Ìṣọ̀lá, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Lọ́la la ilaha illallah. Ọlọ́run bákan náà àfa wa Farudeen Ẹkúndayọ̀ Agbájé, Ọlọ́run bá wa gbàdúrà tí yín náà o. Lọ́la gbogbo ibi tó ní kálukú wa ti wá ń wù wá àti bẹ̀rẹ̀ náà nìyẹn, yóò mọ lọ díẹ̀díẹ̀ pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ Ọlọ́run àti bọ́lọ́run bá ṣe fẹ́ ká máa ṣe, insha Allahu ta'ala. Eléyìí náà a fi bẹ̀rẹ̀ ní kọ́lọ́n bá wa gbà. Nígbà tí o ti sí béèrè, ẹ jẹ́ ká ṣàdúrà. Allahumma rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Allahumma rabbana afrigh alayna sabra wa thabbit aqdamana fansurna ala alqawmil kafirin. Allahumma la tu'akhidhna in nasina aw akhtana. Rabbana wa la tahmil alayna isra kama hamaltahu ala alladhina min qablina. Rabbana hab lana min ladunka rahma wa hayyi lana min amrina rashada. Gbogbo Risalatul Haq, aṣàdúrà fáwọn náà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Pàápàá ẹnjìníà Abdulateef Àṣàní, ọlọ́mọdé ó bàjẹ́ fún wọn, torí pé wọ́n pẹ̀lú àwọn tọ́lọ́wọ́n bá lò láti fi put wa through pẹ̀lú bàbá wa Adégúnwà lórí pé bá a ṣe ní máa sọ owó nu. Kódà a ti ná owó, Ọlọ́run sì ló ná, Ọlọ́run ló ná. Kódà a ná débi pé ó dé stage kan, mo ní à sàlámù alaykum, ẹjọ́ ń bí tá a dé yìí, èmi ò rò pé mo lè tẹ̀, ó ti tó, mi ò, ó ti sú mi. Ìgbà tó yẹ pé kò tẹ̀sí owó lákàntì mọ́. So but alhamdulilayi rabbil gbà tọ́lọ́run tó ní kárí ṣe bá a ti ṣe yìí, Ọlọ́run dákun dúró tí gbogbo yín tẹ̀ ń ṣe àmì, Ọlọ́run bá wa ṣe àmì sọ̀rọ̀ tí yín náà lọ́la títóbi lọ́dọ̀ Ọlọ́run. Surat al-Fatiha. Bisimilahi rahman rahim, alhamdulilahi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina sirata al-mustaqim, sirata alladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, àmín. Wala hawla.